Ẹ wo irú ìbáṣepọ̀ tọ́lọ́run fẹ́ ní pẹ̀lú Ádámù àti Éfà kó tó di pé wọ́n ṣubú. Ẹ rí i pé Bíbélì sọ pé Ọlọ́run ń lọ nínú ọgbà, á kàn dédé pé Ádámù, Ádámù, níbo ló wà? Éfà, níbo ló wà? Láti bá wọn sọ̀rọ̀. Ìdí ẹ̀ tá a fi kọ́ báyẹn, òun ni láti lè fi hàn wá irú ìbáṣepọ̀ bí ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run bó ṣe dán mọ́rán tó.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ẹ̀kọ́ ti àná, a wà ní Jòhánù orí 1. A ti ka ẹsẹ̀ 11 lánàá, lénìí a fẹ́ ka ẹsẹ̀ 12. A fẹ́ sọ nípa nǹkan tí ó ń túmọ̀ sí láti di ọmọ Ọlọ́run. Nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn onígbàgbọ́ máa ń gba àwọn ìbéèrè kàyéfì kan lọ́wọ́ àwọn tí ò gbàgbọ́ nínú Kristi. Wọ́n lè béèrè lọ́wọ́ wa wípé ta ló mọ Ọlọ́run gan? Wọ́n sọ wípé ìdí ẹ̀ táwọn fi ń béèrè ó ní pé a máa ń pe Jésù lọ́mọ Ọlọ́run. Ó náà ń pe Jésù lọ́mọ Ọlọ́run, lóòótọ́ kò ń ṣàwa la pe Jésù lọ́mọ Ọlọ́run, Bíbélì ló pè lọ́mọ Ọlọ́run. Ṣùgbọ́n ká sọ pé nǹkan tí Bíbélì sọ làwa náà sọ, a pè lọ́mọ Ọlọ́run. Wọ́n ní pé à ń pè lọ́mọ Ọlọ́run. Wọ́n sọ pé a tún wá ń pe ara wa náà lọ́mọ Ọlọ́run. Ṣó wá túmọ̀ sí wípé à ń fi ara wa sí ipò tí Jésù wà ní? Àbí ta lọ́mọ Ọlọ́run nínú méjèèjì? Mo ti rí oníwàásù wọn nígbà kan tó sọ wípé ó ní pé ó dàbí ìgbà pé kínní ti dàrú mọ́ àwọn Kìrìsìtẹ́nì lójú. Ẹ kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ẹ tẹ́ ẹ bá farabalẹ̀, ẹ pé ojú tó bá farabalẹ̀ àrímú, tẹ́ ẹ bá farabalẹ̀, ẹ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yóò sì yé yín. Ẹ já lọ sínú ìwé Jòhánù. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12. Ó ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn lé ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àlẹ́ àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Nínú ẹsẹ̀ Bíbélì táwọn tí a gbé yẹ̀wò yìí, a rí ọ̀nà láti dọmọ Ọlọ́run bẹ́ẹ̀. Ọ̀nà wo la fi ń dọmọ Ọlọ́run? Tẹ́ bá ń fọkàn bá a lọ, ó ní iye àwọn tí ó gbà á. Eléyìí ló ń sọ fún wa wípé kì í ṣe wípé Ọlọ́run ti sọ wípé irú àwọn báyìí, iye àwọn báyìí ni ó rí ìgbàlà, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì kan tí wọ́n máa ń káàkiri ṣe máa ń sọ. Wọ́n á ní pé Ọlọ́run ti mọ iye àwọn tí ó di ẹni ìgbàlà. Wọ́n máa ń tọ́ka sí ìwé ìfihàn. Wọ́n á sọ wípé iye àwọn báyìí, wọ́n á ní pé 144,000 àbí bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n máa sọ pé àwọn yẹn ni yóò di ẹni ìgbàlà. Kò sí nǹkan, kò ń ṣe nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn. Sẹ́yìn kí Bíbélì ń jẹ́ ká mọ̀ pé, a mọ̀ pé wọ́n lè fi irú ìtumọ̀ bẹ́ẹ̀ sí irú ẹsẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ara ìlànà ìpìlẹ̀ téèyàn fi ń ṣe ìtumọ̀ Bíbélì tí ò ń jẹ́ kó dàrú mọ́yàn lójú, ó ní wípé nǹkan tán bá sọ níbì kan, a gbọ́dọ̀ rí kí wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ níbòmíì ní àwọn ìwé mìíràn nínú Bíbélì. Ìyẹn ló ń jẹ́ wípé gbogbo Bíbélì ó kọ́ wa nípa nǹkan yẹn. Bíbélì Jésù ló sọ, ó ní pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta la ó ti fi ìdí òdodo múlẹ̀. Ó ń tọ́ka sí nǹkan tó wà nínú òfin wípé bá a ṣe mọ òtítọ́, wípé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta. A máa ń lo ìlànà yẹn náà láti ṣe ìtumọ̀ Bíbélì. Nítorí náà kì í ṣe pé Ọlọ́run ti mọ̀ wípé iye àwọn báyìí ni mo ti yàn láti di ẹni ìgbàlà. Tó bá ìyẹn ò tiẹ̀ fọgbọ́n yọ, ìdí ẹ̀ tí ò jẹ́ kó fọgbọ́n yọ ni pé tó yẹ pé Ọlọ́run ti yan àwọn kan pé àwọn yẹn ni ó di ẹni ìgbàlà, tá a sì sí lára wọn, kí wá ní à ń yọra wa lẹ́nu fún? Ṣebí Ọlọ́run ò yàn wá ní? Àti pé Ọlọ́run gan ò ní lẹ́nu láti lè sọ wípé ìwọ báyìí, mo wí, wọ́n wí fún ẹ, o ò gbọ́. Nítorí pé tí n bá gbọ́ gan, bóyá àkà mi má àwọn tí ó dẹni ìgbàlà. Nítorí náà kò ń ṣe nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn. Bíbélì, nǹkan tí Bíbélì kọ́ wa la rí inú ẹsẹ̀ yìí. Ó ní pé iye àwọn tí ó gbà á. Ìyẹn ni pé ìpinnu láti di ọmọ Ọlọ́run ó fi sí ọwọ́ àwọn tí ó gbọ́ nípa rẹ̀ tí wọ́n sì gbà á. Ó ní iye àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára fún. Nítorí náà ọ̀rọ̀ mìíràn ta tó ń rí nínú ẹsẹ̀ yẹn, òun náà ni agbára. Agbára. Kí ni ìtumọ̀ agbára? Ó ṣeni láàánú wípé nígbà tí wọ́n ń ṣe àyàn ògbufọ̀ Bíbélì, pàápàá jùlọ Bíbélì májẹ̀mú tuntun, eléyìí tí wọ́n kọ ní èdè Gíríìkì, wọ́n ṣe àyàn ògbufọ̀ rẹ̀ sí oríṣiríṣi àwọn èdè.
Kó tó kan èdè Gẹ̀ẹ́sì gan. Ìgbà míì wọ́n á ṣe aáyán ògbufọ̀ rẹ̀ láti inú èdè Gíríìkì wá sínú èdè Latin, láti inú èdè Latin wá sínú èdè Gẹ̀ẹ́sì, láti inú èdè Gẹ̀ẹ́sì wá ni wọ́n ṣe aáyán ògbufọ̀ rẹ̀ sí èdè Yorùbá tí àwa ń kà ní ìsìn. Nítorí náà tá a bá wo ọ̀rọ̀ yẹn tí wọ́n pè ní agbára, nǹkan tí ó wà sọ́kàn wa náà ni ẹni tó ní kí ni o, tó ní agbára, a máa wò bí okun láti ṣe nǹkan, àbí nǹkan tí ó wà sọ́kàn wa nìyẹn pé nítorí pé gẹ́gẹ́ bí Yorùbá, nǹkan tí agbára túmọ̀ sí fún wa ó ní okun láti ṣe nǹkan. Tí wọ́n bá sọ pé èèyàn lágbára láti gbé ẹrù ní ìsìn, ìyẹn ni pé ara ẹni yẹn mókun débi wípé ó lè dá nǹkan yẹn gbé. Nítorí náà nígbà tó sọ wípé ó fún wa ní wípé iye àwọn tó gbà ó fún wọn ní agbára, ó dàbí wa pé tí wọ́n bá ti gbà á, Ọlọ́run á sọ pé ó yá o, ẹ jẹ́ kí n fún yín ní agbára báyìí. Rárá, nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn màá ṣàlàyé ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀? Ọ̀rọ̀ méjì ni wọ́n máa ń lò fún agbára tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ti mọ̀. Wọ́n máa ń lo ọ̀rọ̀ kan tá à ń pè ní exousia, wọ́n máa ń lo ọ̀rọ̀ míì tá à ń pè ní dynamis. Ṣé ẹ rí exousia yẹn nínú èdè Gíríìkì yẹn kò túmọ̀ sí okun láti ṣe nǹkan bá a ṣe máa ń wò yẹn, ó túmọ̀ sí àṣẹ tàbí ẹ̀tọ́ ló túmọ̀ sí. Ṣé ẹ mọ̀ pé èèyàn lè lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kó má lágbára láti ṣe? Fún àpẹẹrẹ ní ìsìn, tí èèyàn bá wà nínú ilé tó jẹ́ wípé àwọn olè wá ka mọ́lé, ṣé ẹ mọ̀ pé òun ló nílé, ó ní ẹ̀tọ́ láti lọ tilẹ̀kùn ẹ̀, láti sọ pé kí wọ́n jáde, ẹ̀tọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ó lè má lágbára láti ṣe torí pé àwọn yẹn lè gbébọn lọ́wọ́. Àwọn yẹn lágbára, wọn ò lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n onílé ní ẹ̀tọ́ ṣùgbọ́n kò lágbára. Nítorí náà ìyàtọ̀ wà láàárín ẹ̀tọ́ àti agbára. Níbẹ̀ yẹn ọ̀rọ̀ tí wọ́n lò kì í ṣe ọ̀rọ̀ okun láti ṣe nǹkan, kì í ṣe dunamis ni wọ́n lò, exousia ni wọ́n lò láti lè jẹ́ ká mọ̀ wípé àwọn tó bá ti gbà á, wọ́n ti ní ẹ̀tọ́ láti di ọmọ Ọlọ́run. A fún wọn ní ẹ̀tọ́ lọ sínú ipò kan. Nítorí náà ipò kan wà níwájú Ọlọ́run tá à ń pè ní ipò ọmọ Ọlọ́run. Jésù ló fi ipò yẹn hàn wá nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run àti gbogbo nǹkan tá a rí tá a lè ṣàkíyèsí nípa Jésù tá a kà nínú àwọn ìwé tí wọ́n ti kọ ṣáájú. Nítorí náà ní tá a bá wọnú ayé Jésù dáadáa àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, á rí bí ọmọ Ọlọ́run ṣe máa ń ṣe àti irú ìbáṣepọ̀ tó máa ń wà láàárín Ọlọ́run àti ọmọ rẹ̀. Nítorí náà ó ń sọ fún wa wípé nǹkan tá a ṣàkíyèsí nínú ayé Jésù yẹn, ẹni tó bá ti gba Kristi ó ti ní ẹ̀tọ́ láti ní irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Nítorí náà Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ipò tó fẹ́ ká wà níwájú Ọlọ́run ó ní ipò tí ó fi hàn wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run yẹn. Nítorí náà ẹ rí i pé lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde, wọ́n sábà pè lọ́mọ Ọlọ́run náà lọ títí mọ́. Lóòótọ́ wọ́n pè lọ́mọ Ọlọ́run, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n tún ń pè ní orúkọ kan, wọ́n ń pè ní àkọ́bí. Àkọ́bí, àkọ́bí ó túmọ̀ sí wípé ẹni tó jẹ́ wípé àkọ́kọ́, tó jẹ́ pé òun lẹni àkọ́kọ́ nínú irú àwọn tá à ń sọ yìí. Ìyẹn ni pé irú àwọn tá à ń sọ yìí, àwọn ni ọmọ Ọlọ́run. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sẹ́nikẹ́ni tó ń pè lọ́mọ Ọlọ́run, kò sẹ́ni tó lórí láyà tó jẹ́ pé yóò pè rẹ̀ ní pé èmi lọ́mọ Ọlọ́run. Nígbà tí Jésù dé, a rí wípé à ń pè ní kíni o, ní ọmọ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé àwọn Júù sì bínú sí i. A ó rí nígbà tá a bá ń tẹ̀síwájú nínú ìwé Jòhánù yìí, àwọn Júù bínú sí pé ah, bó ló sì lè wọ́n pé ẹ lọ́mọ Ọlọ́run, torí pé wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ pé tó bá ń pèrè ẹ lọ́mọ Ọlọ́run, bí ìyàpọ̀ òun pèrè ẹ lọ́lọ́run ni. Ṣùgbọ́n kò ń ṣe ibi tá à ń lọ nìyẹn. Ibi tá à ń lọ nìyẹn pé Jésù Kristi níwájú Ọlọ́run ó nírú ìbáṣepọ̀ kan, ó ní ipò kan tó wà. Nítorí náà ìpinnu rẹ̀ ó ní pé láti lè mú ọ̀pọ̀lọpọ̀ wa tí a gbàgbọ́ nínú rẹ̀ wá sí ipò yẹn. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi ó ti di ará ilé, mọ̀lẹ́bí pẹ̀lú Jésù. Àbí ẹ wo orú ìgboyà téèyàn ó ní téèyàn bá ní èèyàn kan nínú mọ̀lẹ́bí ẹ̀ tó ṣe pàtàkì gidi gan. Ẹ wo orú ìgboyà tá a ní ní gbogbo ìgbà. Ìdí ẹ̀ tá a fi ń ṣerú ẹ̀kọ́ yìí nìyẹn, ká lè mọ ẹni tá a jọ jẹ́ ọmọlẹ́bí pẹ̀lú Ọlọ́run, àti pé ká lè wọnú ayé ẹ̀, ká lè wò pé kí ni nǹkan tó fún un nígboyà láti máa ṣe nǹkan tó ṣe yìí. Nǹkan tó fún un nígboyà ni ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Irú ìbáṣepọ̀ yẹn ló wá fún wa ní ẹ̀tọ́ láti ní pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ á kà àwọn ẹsẹ̀ Bíbélì kan.
Ẹ já ka ìwé Hébérù orí 2, ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 10. Ó ní nítorí pé ó yẹ fún un, nítorí ẹni tí ohun gbogbo ṣe wà àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo, láti ṣe balógun ìgbàlà wọn lé àṣepé nípa ìjìyà. Ó sọ wípé ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo. Nǹkan tí Jésù ṣe wá nìyẹn o, láti mú ọmọ púpọ̀ wá sínú ògo. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé ó ti wà nínú ògo, ó wá fẹ́ mú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo. Kò fẹ́ jẹ́ kó jẹ́ pé òun nìkan ni lòun wà ní ipò yẹn, ó fẹ́ mú wa náà wá sí ipò yẹn. Ṣé yẹn wá sọ wá di Kristi ní? Rárá, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ò ní pé ó mú wa wà ní ipò tí Ọlọ́run ti ní lọ́kàn pé òun fẹ́ ká wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun náà ní irú ìbáṣepọ̀ tọ́lọ́run ní, tọ́lọ́run fẹ́ ní pẹ̀lú wa. Ẹ̀yin náà ẹ wo inú ọgbà Édẹ́nì, ẹ wo irú ìbáṣepọ̀ tọ́lọ́run fẹ́ ní pẹ̀lú Ádámù àti Éfà kó tó di pé wọ́n ṣubú. Ẹ rí i pé Bíbélì sọ pé Ọlọ́run ń lọ nínú ọgbà, á kàn dédé pé Ádámù, Ádámù, níbo ló wà? Éfà, níbo ló wà? Láti bá wọn sọ̀rọ̀. Ìdí ẹ̀ tá a fi kọ́ báyẹn, òun ni láti lè fi hàn wá irú ìbáṣepọ̀, bí ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run bó ṣe dán mọ́rán tó. Irú ìbáṣepọ̀ yẹn ló fà á tí Jésù fi wá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a fi ń pè ní àkọ́bí. Àwa ń pe àwa náà lórúkọ kan tó fi hàn wá nípa ipò wa tuntun nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Kí lorúkọ yẹn? Àjùmọ̀jogún pẹ̀lú Kristi. À ń pè wá ní alábàápín. Kí là ń pín? Ipò, ẹ̀tọ́, àǹfààní àti àṣẹ téèyàn ní níwájú Ọlọ́run. Ó yẹ kí èèyàn fún wa nígboyà nínú àdúrà yìí pé ẹni tá à ń gbàdúrà sí bàbá wa ni, ọmọ la jẹ́, a sì ní ẹ̀tọ́ láti rí nǹkan tá à ń béèrè láti rí gbà. Kì í ṣe ìgbéraga, ẹ̀tọ́ tó ń gangan fún wa ni. Hallelujah. Ẹ já ka ìwé Kólósè, ìwé Kólósè orí 1. Ẹ já ka Kólósè orí 1, ẹsẹ̀ 18 yẹn ni ẹsẹ̀ 18. Ó ní pé òun sì jẹ́ orí fún ara, èyí ní ìjọ, ẹni tí í ṣe ìpilẹ̀ṣẹ̀, àkọ́bí láti inú òkú wá, pé nínú ohun gbogbo kí òun lè ní ipò tí ó ga jùlọ. Ṣẹ́rí báyẹn, ó sọ fún wa ní báyìí pé ó pe Kristi ní àkọ́bí, kì í ṣàkọ́bí àwọn òkú, àkọ́bí láti inú òkú, ẹni tá a kọ́kọ́ jí dìde kúrò nínú òkú. Nǹkan tó pè nìyẹn. Nítorí náà, kí ni nǹkan tá a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí? Ó ní láti mọ̀ wípé a wà ní ipò ẹni tó ní àṣẹ, tó ní ẹ̀tọ́ níwájú Ọlọ́run. Kì í ṣe torí pé a jẹ́ èèyàn kan tó yàtọ̀, kò ń ṣe torí ìdílé tí wọ́n ti bí wa, bí kò ṣe pé a ti wà nínú ìdílé Ọlọ́run, a ti jẹ́ ọmọlẹ́bí Ọlọ́run gẹ́gẹ́ bí Kristi bó ṣe rí. Nígbà tí Jésù Kristi ń gbàdúrà àdúrà parí, tá bá wo Jòhánù orí 17, ó ní pé òun fẹ́ kí Ọlọ́run kí ó jẹ́ kí a mọ̀ wípé Ọlọ́run fẹ́ wa gẹ́gẹ́ bí ó ti fẹ́ òun náà. Nítorí náà, tá a bá sọ pé Ọlọ́run ò fẹ́ Kristi jù wá lọ, sẹ́wọ̀n pé kì í ṣe ìgbéraga? Nǹkan tí Jésù sọ gangan nú àdúrà ni wípé nǹkan tó ń fẹ́ ká mọ̀ nìyẹn. Ìdí ẹ̀ ni pé ìfẹ́ kan ló nílò láti ní. Ìfẹ́ tó ní sí Kristi, òun náà ló ní sí àwọn tó wà nínú Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la alágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.